Ojú tó lé tẹlifíṣàn lóde, ẹ̀yin ará, ẹ̀ mọ́ wá wò wá o. Ó mọ́gbọ́n wá, ó tún mú làákàyè wáyé. Ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o, ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́. Ẹ̀yin èèyàn wá, ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo. Bẹ́ẹ̀ bá bẹ nílé, ẹ ń bẹ nínú mọ́tò ni, ọ̀ ń bẹ níbi iṣẹ́, oníṣẹ́ ọwọ́, ìwọ lákọ̀wé, bọ́ wà níléèwé ńkọ́, máa ń wojú tó lé tẹlifíṣàn. Bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́, bó ṣe níṣẹ́ oṣù, ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú. Ẹ mọ̀ pójú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo gbogbo tẹlifíṣàn yìí pátápátá.
Fine, tí Táyé bá fẹ́ ṣe nǹkan, Kẹ́hìndé máa support ẹ̀. Báyìí máa ń ṣe nínú ẹbí wa ni a máa ń gbéra wa. Wọ́n ní pé tí kinní kan ò bá sí kinní, ọ̀là òkè níyà. Ẹ má bínú, ẹ mọ̀ gbọ́.
Bá rẹ ní bálà.
Bàbá rẹ ní bálà, ọ̀là òkè níyà, but inú ẹbí tàwa ti wá, ọ̀là máa ń yá nítorí pé a máa ń gbéra wa.
Ọ̀là ìyá. Ìyá.
So every person of Ọdúnládé Adékọ́lá, person of everyone on that platform, ó wá láti ọ̀dọ̀ Yẹmí Àmọ́dù àti Doyin Àmọ́dù. Though I'm also a producer, I have produced so many movies, but I like acting, I like láti máa gbọ́ ni. So when I have my people here, I think mo ò lè fòyà. Kò sí bẹ̀rù.
La ṣe sọ pé Jumi Jumi Entertainment, Voice of Jumi 2024 wà tí máa gbọ́ 22nd of December. Wò ó, ó máa ládùn, ó máa super. Jẹ́ ká jọ débẹ̀, ká jọ débẹ̀. Natural face. Ṣé ká sọ nílùú ní kó pa?
Ẹ má rush ẹ kán wá wò yìí tó kù ní on the 22 ní December. So tẹ bá dẹ̀ ti fẹ́ pè wá, ẹ mo lè ju nọ́mbà ẹyọ kan lẹ̀ nà, ẹ wá máa contact media house. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ má tọrọ owó ọdún, ẹ má tọrọ owó December, ẹ ra fìlà ni. Ẹ má pè mí láti disturb mi, kò kàn mí pé ọkọ yín sá kúrò nílé. 08025024540, lẹ́ẹ̀kan sí, 08025024540. Má sọ nǹkan mi yàtọ̀ sí fìlà Júmi pé o fẹ́ wá sí event wa. 08025024540. Ẹni tó ní lucky ló máa gbé ẹ̀bùn wa lọ.
Ẹni bá fẹ́ ajó ńkọ́, kó fẹ́ ajó ń bẹ̀.
Ẹni tó bá fẹ́ wá jó náà yìí, bí wọ́n tó fẹ́ wá gbádùn, ẹ bá dẹ̀ jó dáadáa, àdomi sí yín lára.
Ayé Ẹ wá gbádùn ara yín, fàájì rẹpẹtẹ, sọ̀rọ̀ nínú ní lọ́tẹ̀ yìí, kò sáyè fúrònù rárá rárá.
Ẹ̀yà kéwì wọn Yàtọ̀ mọ̀ lọ kéwì ló sọ fún wa.
Jùmọ̀kẹ́ náà sọ.
Ọlọ́wọ́ tí fowó ṣàánú ni ọ̀gá mi Àjọkẹ́, torí mo mọ̀ pé lé tó bá ti wọ̀, ó dìlé owó. Ọ̀nà tó bá ti tọ̀ dọ̀nà ìyanu. Tẹ́rù bá ń bọ̀ rìn, yóò sára rìn dín. Gbogbo èèyàn tó bọ̀ rìn ló dọ̀tọ̀tọ̀ èèyàn. Mo ti sọ wípé ó máa gbọ̀ngbọ̀n aṣọ kùtùkù, á máa wù. Voice of Jumi 2024, ẹtú yáyà, ẹtú yáyà o, kára lè kó sọ fara oko, kó sọ fẹ́rù ọ̀nà òkè mọ́ bọ̀ níbẹ̀. Làbákẹ́ Akéwìlé mi jẹ́ o.
Tó adúpẹ́, adúpẹ́ pé òkun, adúpẹ́, adúpẹ́ pé ọ̀sà. Kí ni ìmọ̀ràn yín fáwọn tí wọ́n jẹ́ olórin, àwọn òṣèré àti entertainer general? Kí ni ìmọ̀ràn yín fún wọn? Káwọn fi yẹn ká máa fi ṣe lọ díẹ̀díẹ̀.
All right. So advice mi fún gbogbo entertainers, promoter, director, gbogbo gbogbo wa pátápátá ni pé ẹ jẹ́ ká máa ní sùúrù. Irú èmi, mo máa ní sùúrù. Mo ti waste owó gan. Dampalogo lè ṣe, ó lè testify sí. Mo ìwá sílé ní June láti wá ṣe album launch artist mi kan àti 50 years birthday tí mo lo Alhaji Wasiu Ayinde Pasuma. Ẹ má bínú, Pasuma náà ni máa ń lò jù fún gbogbo event mi because ẹni tí ọkàn mi yàn ni, tí mo nífẹ̀ẹ́. Mo wá gbogbo àwọn gbogbo ṣe gbogbo nǹkan lówó, kò ṣe everything lówó. Ìgbà míì wà, wọ́n ní èèyàn ó ju owó lọ nígbà míì. So èmi ò kí really wo owó. So mo á advice gbogbo àwọn promoters náà ní Nàìjíríà, ní abroad, ẹ wo talent ẹnì yìí là. Èmi like kí n gbéyàn, kí gbogbo wa jọ gbéra wa, ká jọ débẹ̀. Maybe Jumi fẹ́ ṣe 50 years birthday nsìn, kí láti bá ní à má lọ ra màálù yẹn o, ah Fúnzì, ah, mọ́tò 2020 year tí mo fẹ́ pé yẹn, má lọ di rí year mi, èmi ni màá rà. Káàdì sọ báyìí, Àrẹ̀mú sọ báyìí, everybody sọ báyìí. Ẹ rí pé ọlà tí ọlà ò bá ṣe kẹ́ ẹ bá rán mi létí Yorùbá yẹn.
Wọ́n ní bá rẹ̀ ní bálà.
Ṣe rí pé àtiwárẹ̀ ní bálà ni.
Ọlá ti kárí báyìí.
You understand? Tí gbogbo wa bá wà lókè, kò sẹ́ni tó máa wá wà left behind. That's why. So àìjọ, nítorí Ọlọ́run, Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, advice mi fún gbogbo wa ni pé ẹ jẹ́ ká máa ní sùúrù. Lágbára Ọlọ́run, lọ́jọ́ kan a máa débẹ̀. We are getting there.
Màmá. Ká tó lọ, ìbéèrè méjì ká tó lọ.
Ṣé fẹ́ kí n kọrin?
Ẹ má kọrin, ẹ kọrin náà. Ẹ bá ti béèrè tẹ máa kọrin, ẹ máa kọrin, ẹ máa kọrin. Láti bàjẹ́ tí ń rìnrìn àjò yìí, ìrìn àjò entertainment tẹ̀ tí ń kó àwọn artist jọ, tẹ̀ tí ń ṣòro fún wọn, tí wọ́n ti disappoint yín rí?
Ṣé artist ló disappoint me àbí event yẹn disappoint me?
Artist. Artist.
Ǹjẹ́ tí ẹ pàdé ìjákulẹ̀ rí?
Bí
Ah, àbí ṣé mi ní fíkí nílẹ̀ báyìí kí n wá nǹkan mi ṣe?
Because I'm a winner. Kò sí difficulty tí bá dojúkọ ní life yìí, mo máa ń fi adùn tó wà, mo máa fi ń bù. So I've not got any disappointment from any artist. It has never happened.
Expectation yẹn meet ẹ lọ́dọ̀ wọn.
Ẹ̀mí tẹ̀ lọ́dọ̀ wọn, àbí wọ́n já ń kulẹ̀ àti náwó àti nára?
I told you earlier, I told you earlier, it's not about money. I told you, Jumi have been doing entertainment for a very long time. I am doing pleasure. Now I am doing business.
Pleasure. Okay, it was pleasure before, but now serious business.
Yeah.
Finally, finally from me, ẹ̀ ń dárúkọ Pasuma lẹ́mẹ̀wá, Pasuma Alabi Adékúnlé. Apart from pé ẹ love music wọn, kí ló pa yín pọ̀? Kí ló bond yẹn, báwo ló ṣe bẹ̀rẹ̀? Kí ló pa yín pọ̀? Kí ló ṣẹlẹ̀?
I can say Pasuma is my mentor. Iṣẹ́ Pasuma, ìwúwa Pasuma ni mo máa ń fẹ́ ṣe because ẹni tó bá fẹ́ kéèyàn ga, èèyàn gbọ́dọ̀ emulate irú èèyàn bẹ́ẹ̀ yẹn láti lè tẹ̀lé ni. So Pasuma, gbogbo nǹkan tí mo bá ń ṣe, gbogbo nǹkan tí Pasuma máa ń ṣe ni. I see him, I give it to him.
Give it to him. You see him, you give it to him.
Ṣé ó tiẹ̀ ṣe record lórúkọ iléeṣẹ́ Jumi Entertainment rí?
Wọ́n ti ṣe Wọ́n ti ṣe rí o.
Abẹ́ní plan ẹ̀.
Kí ló dé?
Yeah, because I am not an open person. You understand? I am not sometimes wọ́n ní nínú gbogbo ẹbí, èmi ni mo dàbí ọmọ ọ̀tá nínú gbogbo wa. It's not ọmọ ọ̀tá like that, just because I like only Pasuma. If you see, I listen to Pasuma. I know how to sing Pasuma song. If you call me Ah!
Ẹ máa ẹ máa kọ́ náà, ẹ máa kọ́ ẹyọ kan fún wa. Ẹ máa sọ yín lọ, ẹ máa sọ yín lọ, kí wọ́n kọ́ kí wọ́n.
All right, so I love him so much because Tori Ban for me, I'm not gonna lie to you. It's just that I can never date Pasuma, but I love him more than ẹni tó lè date me.
Tóun bá ló máa fẹ́ date ńkọ́?
Wọn lè date me. I don't like to date and entertainment.
Why?
I do entertainment. I don't like to do it because I'm a pé títì lẹ entertainment. Ẹ wò bọ̀dá mi lójú pé
Pé àti ríra wa tán, àti ríra wa tán, àbí?
Àti ríra wa.
Ìtàláwà.
Tẹ bá dé London, torí òtútù kan máa ń mú lẹ́yìn, máa ń rí mi nulẹ̀, ìta original ni mo wà. You understand? So I like street. I'm a street person. I am an open person. So, and likewise Pasuma. Pasuma ti ṣe nǹkan kan rí lójú mi tó yẹ pé mo gbàdúrà lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kí n lè ṣe. One day I was in Ìtìrẹ́, à ń lọ síbì kan. Pasuma dẹ̀ rí ìyá alágbo kan tó ń ta àgbo, tó ń bu àgbo báyìí, tó ń ta. Pasuma dẹ̀ ní kí everybody park. Gbogbo wa dẹ̀ park. Ó dẹ̀ ní pé everybody must bless alágbo yẹn. You understand? Ní èní yìí, ìyá alágbo yẹn ò tàgbo mọ́. Ìyá alágbo ti di ẹni tó ní shop tó yẹ pé even tí bá ń drive kọjá, mo máa rí ó a jókòó, gbogbo wa jókòó síbẹ̀. Àwọn tó máa ń mu ọtí, wọ́n mu ọtí, èmi ò kì í mu ọtí. Èmi náà dẹ̀ gba omi, but omi yẹn ní ọjọ́ yẹn, àlùbáríkà wọ̀, because inú dúdùn ní Pasuma fi ṣe. Alhaji Alabi Pasuma, I love you so much. I am one of the person that mo ò lè sọ pé mo love yín jù nílé ayé yín. Àwọn ọmọ yín lè love yín, but mo lè máa sọ fún yín pé mo love yín jù àwọn ọmọ yín lọ. I love
Yà wá tá a bá wo entertainment.
Ọlọ́run sẹ́ aláwa láyì.
Tẹ́ bá Tá a bá wo entertainment lẹ́nu.
Ọlọ́run sẹ́ ó pọ̀.
Aláwa láàyè. Tá a bá wo entertainment lẹ́nu, a máa rí pé pàápàá láàrin àwọn onífújì, orin fújì èyí tí ó ti tutù ńgbà kan, wọ́n ti rúkì ẹ̀ báyìí, wọ́n fà lọ́tún, wọ́n fà lọ́sì, Taye Currency, Pasuma, Òṣùpá, gbogbo ẹ̀, Wasiu Ayinde as a music promoter. Eléyìí, àwọn kan ní ó hate business ni, àwọn kan ní bákan méjì ni. Ojú ẹ̀ lẹ́yìn fi wò mà.
Ṣé conflict tó wà láàrin àwọn méjèèjì?
Kí Currency máa bú tí Pasuma, kí Wasiu Ayinde máa bá Òṣùpá fà, ṣé business ni fún yín ni àbí how do you see this?
Ẹ àwọn tó bá rí bí business, ẹni tó bá bú Pasuma máa bú. Ẹni tó bá ní issue pẹ̀lú Pasuma, tó bá ní kí lọ pa, máa pa. You understand? Mo ò tiẹ̀ ní pààyàn, ẹ gbàgbé ìtàláwà on the street. Ẹ tẹ́ mi like ni mo like, mo kì í fall for anybody. Nobody is feeding me, nobody is putting something on my table, but with the alubarika Pasuma eye is putting something on my own table with faith.
So ẹ ti sọ̀rọ̀ bí fan, die hard fan Pasuma, as a business person, as an investor, àwọn ẹni ẹ fẹ́ invest lé wọn lórí ni. So kí Latifa kó mọ bú Kó mọ bú Kó bú Adesiniga, àbí kó bú Táyé, àbí kó bú Àdìtídé.
Adesiniga.
Ṣé business ẹ̀ rí eléyìí sí ni, àbí báwo ojú ò lẹ́yìn fi wò ó?
Me, I will not say it's business, and I will say it's business, but I will not say it's business in 70%. Wọ́n ní ọmọdé tó bá yájú ságbà, ó ń ṣetán láti tẹ̀lé. So I will not encourage my artist láti bú ẹni tó dàgbà jù lọ. I will look at that my artist like ọjọ́ kan máa wà tó máa bú mi.
Tó máa bú ẹ̀yin náà padà.
Ẹ̀yin gan ẹ̀ ní trust ẹ̀.
Mi lè trust.
Owó ẹ̀ tí
Ẹ fún wa lórí Pasuma yẹn, ẹ̀yà.
Ó ṣe máa ń Pákọ́.
Who is gonna be my backup?
Àwa wà ní
Ẹ̀yà ọmọ ogun o. Ah, asin manager mi wà ní. Ẹ jọ, ìwọ ni kí n come back this fún mi lẹ́yọ̀kan. No, bí lè sọ bí ọmọ àti wọn àti mọ̀ ó ti.
Ṣé àwọn tó ń tẹ̀ nísìn? Èmi fi èlé o, má pa àbúrò mi ní kíní kan.
Apá àbúrò mi lè mébèlè mọ́ o.
A sọ bẹ́ẹ̀ mọ́ kò dáa.
Alright, Àlàbí ọjọ́ yẹn máa rí o Pasuma. Jímọ́lá tí wọ́n ti rò pé kí ni kò lè bá wọn jẹ́ ní ọmọ o padà. Láti tá a fọwọ́ sọ̀yà pé Well, I ní second Pasuma ní ibi báyìí.
ọmọ wa ni.
I would like him to come. Ẹ máa rò pé Pasuma ló sọ̀rọ̀. Ìfẹ́ tí mo ní sí Pasuma. Ẹ̀yin tẹ́ máa rò pé Àrẹ̀mú ṣoògùn sí Júmi. This is a fact. Tẹ́ máa rò pé is my number one artist. Ẹ̀yin tẹ́ máa rò pé Àrẹ̀mú ṣoògùn sí Júmi. Ẹ mọ reason tí mo ṣe love Àrẹ̀mú ní èní, because mo love Pasuma and Àrẹ̀mú, tí mo bá ti ń rí Àrẹ̀mú, mo máa ń rí Pasuma. So ẹ má bínú o, ẹ lọ ṣe kí ni?
Mo gbọ́ pa Ṣé wọ́n gbọ́
Ẹ lọ gbẹ́gẹ̀.
Wọ́n lọ gbé gẹ̀ẹ́sì.
Oya, orin yẹn, orin yẹn, orin yẹn, oya, oya.
Ah, Barrister! Barrister!
Ọ̀gá ni Paso, everybody ló mọ̀ wọ́n gbé.
Ẹ má bínú pẹ̀lú voice wọn. He had a show last night. We just came back today. That was why we.
Ó yẹ fún ẹ fún ẹ fún ayẹ.
Gbogbo ìtílẹ̀ tí mo ju iye ọmọ Paso ló sọ bẹ́ẹ̀, ẹni òfin ni láṣọ wọn láyé ń bí kò lè pé ní lórí oṣù gẹ̀ẹ́sọ́ fún. Tẹ́ ẹ bá ti rí Paso, alábí àgàbà jẹ́ jíbọ̀ àwọn ìbá wa sí mọ́lẹ̀ Paso, ọ̀gá ń bẹ̀ lókè ìkúnlé. Olórin tó bá bú Paso, ó ti ṣẹ̀mí kẹ́ gbọ́ bàbí tì bẹ́ẹ̀ bá yájú sí Paso, ó ti kọjá ìníwájú mi bàbá gá mi ò ní wọ́n ìwọ́gẹ́ sẹ́mọ̀ èkì tó fún lè sì ṣẹ̀gbọ́n mi ò bá bá gá. Ẹ máa lọ wá, ẹ máa lọ wá, ẹ máa pọ̀lẹ́ tó jẹ́ gbọ́, torí tẹ bá yín gba ọgbà.
Àyìn gbàgbàgbà.
Lórí bá wa sí àwọn máa wọlé ẹ ṣáà mọ̀ ọ̀gá ni o, wọ́n gbé gẹ̀ẹ́sì.
Tó ẹ ṣeun, adúpẹ́ dúpẹ́ dúpẹ́ fún ẹ tí ẹ dákun wa. Bọ́sẹ̀ Olúwadégẹyẹ aya Akin Sọ́ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.